A'udhu billahi minash shaitani rajim. Bismillahir rahmanir rahim. Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́, ẹ káalẹ́ ní gbogbo àtẹ́ bá ń wo èmi On Point by Two. Ṣàlàáfíà ni mo bá yín. Continue to subscribe and God will continue to bless you. Ẹ̀yin tẹ́ ti bá wa subscribe, ọwọ́ yín ò ní kan ìsàlẹ̀ àpò. Àmín ya Rabbi, mi ò tójú àgbà mọ́lẹ̀ o. Ó kí gbogbo yín pátápátápátá. Thank you and welcome back. Distance is a great barrier. Distance, great barrier ni. If you are considering, tẹ́ bá fẹ́ níyàwó, ẹ consider distance, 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 you understand? Ìlú jíjìn ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ ìyàwó mi wà ní abroad, èmi wà ní Nàìjíríà. Nǹkan ti ṣẹlẹ̀. So the best ni pé tí ọkùnrin bá fẹ́ ní hypertension, kó mọ́ rò ó, kó mọ́ fọkàn rò pé àbíyàwó mi cheat ẹ̀, àbíyàwó mi cheat mi. Possibility lè wà pé ìyàwó rẹ̀ lè mọ́ cheat ẹ̀, you understand? But tí mo bá ní kí n base ẹ̀, mo lè sọ wípé 75% distance relationship ọkọ àti ìyàwó, àwọn ìyàwó wọn cheat wọn. 75% distance ọkọ àti ìyàwó, àwọn ìyàwó ń cheat wọn. Ìwọ tó bá wá sórí platform mi tó sọ wípé rárá, o wà o trust ara rẹ, trust ara rẹ, maybe you are among the 25% àwọn èèyàn tó cheat. Èmi tẹ́ wò mí, distance wà lára nǹkan tó wà lára mi, àmọ́ èmi categorically mo sọ fún yín pé èmi ò cheat, and reason màá fi hàn yín, màá list reason fún yín. Bóyá tó bá ń gbọ́ mi nísìnyìí, wàá lò ẹ́ emulate ẹ̀ fún ìyàwó tiyín náà. Do you understand? Distance, ẹ jẹ́ kí n sọ fún yín, jẹ́ kó obìnrin cheat. Tí obìnrin yín bá wà ní jìnnàjìnnà àbí tóbìnrin yín travel, ẹ̀yin ọkùnrin, ẹ mọ̀ bẹ́ẹ̀ wò dáadáa, ẹ mọ̀ bẹ́ẹ̀ wò, ẹ bẹ̀ obìnrin wò, property ẹni. Ẹ bẹ̀ wò láàárọ̀, ẹ bẹ̀ wò lọ́sàn-án, ẹ bẹ̀ wò lálẹ́. Ẹ listen, ẹ mọ̀ gbọ́ gbogbo conversation tó ń lọ lára. Tó bá gbọ́ any strange conversation, béèrè pé ta ló wúkọ́ ń bẹ̀ yẹn, ta ló ṣílẹ̀kùn bẹ̀ yẹn. Do you understand? Tó bá ń travel, ẹ mọ̀ filẹ̀ pé ah, ó kàn ó ẹ ní béèrè ẹ̀, ṣé o ti débẹ̀, ìgbà wo ló fẹ́ débẹ̀, ta ló gbé ẹ, ibẹ̀ ló máa sùn? Ẹ béèrè gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn. Over trust, don't over trust. My wife is a matured person. Ẹ over trust, ẹ má over trust obìnrin. Ẹ cross check obìnrin bí ẹni pé ọmọ kékeré ni. Ẹ mọ́ gbobìnrin láàyè tó sọ pé, "You are disturbing my life, why are you monitoring me?" Ìbẹ̀rẹ̀ zìnà nìyẹn. Ẹ má gbà, ìbẹ̀rẹ̀ ìṣekúṣe nìyẹn. Ẹ don't disturb me, don't waiting, my friends are going to ìnáwó, my friends are going to party. Rárá, kò yẹ kó pọ̀ jù. Ẹ kọ̀pọ̀ ẹ̀. Nǹkan tó bá ní gbà ní olówó àti tálákàlẹ̀ àti ńkọ́. Bẹ̀rẹ̀ sí ní change. Ìwọ ọmọ kékeré tẹ̀ ń gbọ́, tẹ̀ happen láti gbọ́ program yìí, ẹ bẹ̀rẹ̀ sí ní wà in action láti bẹ̀rẹ̀ ìgbésí ìyàwó ẹ, láti bẹ̀rẹ̀ ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀. From the start, be active. Ẹ mọ́ sùn, because tó bá ti di pé ìwọ ọkùnrin ó nà gẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, ó ní lè gbà padà tó bá ti pẹ́ o, ò ní lè gbà padà tó bá ti ń pẹ́. So àti sìn yìí, wàá ti mójútó nǹkan tó ní gbà tó bá di ẹ̀yìn ọ̀la. Ṣóyè yín? Ibi tíyàwó yín bá máa wà, ẹ jẹ́ káwọn èèyàn yín wà ń bẹ̀. Ìwọ tó bá mọ̀ pé distance relationship ẹ, distance, ibi tó wàá jìnnà, ẹ jẹ́ kí àwọn family yín kí wọ́n wà ní surrounding. Gbogbo solution tí mo yọ fún yín yẹn, ó ní ló fà á táwa fi dàbí ẹni pé ojú wa wà níbì kan. Ó tọ̀rọ̀ ni mò ń sọ fún yín. Ṣóyẹ ẹ? Ibi tí ẹ bá máa wà, táwọn èèyàn tẹ́ ẹ bá tiẹ̀ ní family ń bẹ, ẹ jẹ́ káwọn èèyàn wà surrounding. If you know pé ìwọ o distance ọkọ ni ẹ, mọ̀ jẹ́ kí ìyàwó wà ní outskirt. Outskirt ò dáa. Ẹ jẹ́ kó wà ní inú ìlú, tó jẹ́ pé tó bá ń jáde báyìí, àwọn èèyàn tó béèrè lọ́wọ́ rẹ̀ pé, "Ah, ẹ ti ń lọ bọ̀lẹ̀, ẹ mọ̀ pẹ́ ẹ jẹ́." Yes, jẹ́ tó o bá ní sílé, èèyàn tó jẹ́ pé wọ́n ní, "Ah, ìyàwó yín sì, mo rí tó lọ lọ́nà, mo rí lọ́nà gbòòrò sìn." Wàá dẹ̀ pé ah, o ní láti sọ fún èèyàn yẹn, o ní láti pe orúkọ èèyàn yẹn. Wàá sọ wípé, "Ah, ní ìsinyìí wọ́n rí ẹ ní ọ̀nà báyìí báyìí, ṣé ò ní pẹ́ wọlé?"
Èèyàn tí wọ́n ti tó ti mọ̀ pé definitely èèyàn kan máa sọ fọ́kọ ọ̀nà ibi tó ń gbà, ẹ mọ̀ kó máa kọ́, ó máa kọ̀ pa rẹ̀. Tọ́lọ́run bá ṣe tẹ́ bá ní àwọn ọmọ tó ti dàgbà, ṣóyè yín, kódà kọ́mọ yẹn mọ̀ ju ọmọ ọdún 8 lọ, ẹ kọ́ ní bí wọ́n ṣe ń béèrè lọ́wọ́ ọmọ mummy pé, "Where are you going? Don't stay long." You understand? Ẹ kọ́, ẹ jẹ́ kí tẹ̀sí lé, ẹ jẹ́ kọ́ ọmọ náà mọ̀ béèrè ìrìnsẹ̀ ìyá rẹ̀. Ó lè jẹ́ obìnrin, ó lè jẹ́ ọkùnrin. Ẹ kọ́ ọmọ yín. Báwo lẹ ti fẹ́ kọ́ ọmọ yín ni pé tẹ́ ẹ bá àsìkò tẹ́ ẹ bá wà nílé, ṣóyè yín, tíyàwó jáde, ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Where are you going?" Èyí ọkọ tó bá wà nílé, tó bá dẹ̀ dé, ah, ó ti dé nìyẹn, ó máa pẹ́, máa try láti béèrè irú question yẹn as a man. Àwọn ọmọ ẹ̀ náà máa emulate ẹ̀. Tí yóò bá sí lára, àwọn náà máa béèrè lọ́wọ́ ẹ̀ pé, "Ah, where are you going? Ẹ ṣe wá pẹ́? Mummy, ẹ máa pẹ́. Mummy, don't stay long." Wọ́n máa béèrè. Tó bá dẹ̀ ń wò pé àwọn ọmọ máa béèrè, ṣó yẹ obìnrin tó bá ní cheat, ó ní èèyàn tó ó ti mọ̀ pé òun wà guided. But despite having said this, you understand, having said all this, no matter àwọn obìnrin mi o, but very few, very few, very few, kẹ kó wọn sí cage, kẹ monitor jù bẹ́ẹ̀ lọ, wọ́n á cheat cheat. But obìnrin tí ò fẹ́ cheat tẹ́lẹ̀, tí àyè bá gbà á jù, mo fi pé understand mi, ó máa cheat. So obìnrin tó fẹ́ cheat, òun ni mò ń sọ̀rọ̀ wọn, kò í ṣe àwọn ìnàkí obìnrin o. Àwọn obìnrin tó sì níbẹ̀rù Ọlọ́run, àwọn obìnrin tó sì níbẹ̀rù Ọlọ́run. Àwọn obìnrin míì, wọ́n máa ń níbẹ̀rù Ọlọ́run láti ilé yé, láti ilé wọn wá, tí àwọn àti bàbá wọn tó jẹ́ pé èèyàn gidi ni wọ́n, tí wọ́n ti kọ́ wọn. But when the freedom is too much, when the freedom is too much, definitely àwọn náà máa wà wayward. Then ẹ jẹ́ wá fi kún fún yín fún lẹ́yìn long distance, òun ni pé tẹlifóònù tá à ń lò nísìn, ìwọ ọkọ tó bá ti mọ̀ pé o ti nífẹ̀ẹ́ ìyàwó rẹ̀, tó bá ti di time pé wà àtìyàwó rẹ̀ bá ti wà papọ̀, ẹ minimize bẹ́ẹ̀ ṣe ń lo phone. Have time for each other, because tó bá di pé ìwọ gbé phone tó kọjú sí left, tóun náà gbé phone tó kọjú sí right, kí ló ń ṣẹlẹ̀ yẹn? Chatting ṣẹlẹ̀ nìyẹn. Wọ́n máa communicate pẹ̀lú one person or to the other. When you are not around, èèyàn tí wọ́n communicate lórí phone yẹn, wọ́n máa lọ bá ní physically. Anytime fún ìyàwó yín. Tẹ́ ẹ̀ bá wá sílé closer, ẹ mọ̀ sọ yìí pé you have to give woman freedom. Ìgbà tó ti fẹ́, kò sí freedom. Don't deceive yourself. Ìgbà tó ti fẹ́, kò sí freedom. Freedom tẹ máa fúnra yín pé tẹ máa fi guide ara yín, kó má fi ta sàgẹ̀rẹ̀. If anything happens to her, ó máa ṣẹlẹ̀ sí ẹ. If anything happens to you, ó máa ṣẹlẹ̀ sí òun náà. Bẹ́ẹ̀ ìwọ tó ń guide obìnrin káàkiri, ìwọ náà o gbọ́dọ̀ níbẹ̀rù Ọlọ́run. Wọ́n ní gbogbo ẹ̀ kẹ́ fi bẹ̀rù Ọlọ́run sí. O lè mọ guide ọmọ ọlọ́mọ kí wọ́n náà wá mọ wọ wayward, because nǹkan tó bá ṣẹlẹ̀ sí ẹ, ó máa ṣẹlẹ̀ sí ọ̀nà tó bá wá padà wá hàdú. Ẹ mi ní gba kínní, mi ní gba kínní, àti bẹ̀rẹ̀ ni wàá ti bẹ̀rẹ̀. Ìwọ young boys tó ń gbọ́ mi, mi ò ní gba kínní, àti young age ni wàá ti bẹ̀rẹ̀. Àwọn ìyàwó yín ṣe business, ẹ mọ ibi tí wọ́n ń sùn tí wọ́n bá ti travel. Ọkọ tí ò wà responsible, ìyàwó rẹ̀ ó cheat ẹ, tó jẹ́ pé 85% bùkátà lé ìyàwó rẹ̀ ló ń gbé. O ò dẹ̀ mọ bówó yẹn ṣe ń wọlé. Ó kàn dé ni, ó jẹun, ó jẹun zùnúbì, ó jẹun wàhálà, ó jẹun tó máa mú ẹ wọná. Ó provide owó ẹran, àmọ́ ó délé ó jẹran. Ó provide owó oúnjẹ ẹja, ó délé ó jẹja. Ó mọ bí ìyàwó rẹ̀ ṣe rí o. Ó rí pé ó rí o kò ní particular means of living, you understand? Kò sí nǹkan tó lè mú oúnjẹ tó ń jẹ yẹn, ìyàwó rẹ̀ ò ní agbára ẹ̀. Ó dẹ̀ délé wàá jẹ oúnjẹ yẹn, ó sì fi bẹ̀rù Ọlọ́run sí. Oúnjẹ tẹ́ ẹ bá ti mọ̀ ọ́n pẹ̀, ẹ mọ̀ mọ̀ jẹ́. Ẹ̀yin ọkùnrin, ẹ béèrè pé níbo ló ti rí owó, níbo ló ti rí owó. Ẹ jẹ́ kí àwọn èèyàn mọ̀ gbọ́ pé ẹ jẹun yà, ẹ jẹun òṣì, ẹ jẹun yà, ẹ jẹun òṣì. Ẹ jẹ́ tí ìyàwó yín bá náwó lọ́wọ́, ẹ máa gbé bùkátà tó jẹ́ pé òun gan máa tẹ́ ẹ bá sí ń bẹ̀, ó máa feel absence yín. Bùkátà ìwọ ọkùnrin, bùkátà gidi gbé, má gbé fúyẹ́fúyẹ́ kíyàwó ẹ̀ wá gbé tó tóbi tó yẹ pé kò wá ní mọ ìwúlò rẹ̀. As the head of the house, you are supposed to be stronger. Èyí tó bá jẹ́ expenses nílá, òun ló yẹ kí wọ́n mọ gbé súẹ́súẹ́súẹ́. Ó yẹ kó mọ support ní níyàwó. Nǹkan tá a fi ń mọ iyì ọkọ nìyẹn. But ìwọ tó jẹ́ pé ọ̀yàwó ní everything, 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 Tí owó ò bá tó, ṣé kò ní lọ bá àwọn ọkùnrin míì ta láti support? Because ó mọ̀ pé baálé ilé tó wà nílé kò síṣẹ́ kan gidi, wọn ò ní make effort. Ọkùnrin máa ń ní, ó máa ń make effort. Èmi ò sọ pé kí ẹ lọ wọ́ ọ̀nà burúkú o, kẹ́ ẹ lọ jalè àbí owó ẹ̀jẹ̀ o. Ẹ lu agbára. Ọlọ́run sọ wípé ẹ lu agbára yín, ẹ fi wá oúnjẹ fún ara yín. Òun máa fi àlùbáríkà sí i. Àmọ́ wá relax, ó relax, ó ní ẹ kò sí, ìyàwó mi wà níbẹ̀, ó kàn ní relax, ó dé lálẹ́, ó jẹun, ó wo fíìmù, ó ṣe kínní. Ìyàwó ló ń ṣe gbogbo. Ìyàwó yẹn máa cheat ẹ because ó máa wò pé kí ni worth ẹ̀. Then ẹ má jẹ́ ká gbàgbé, ìbálòpọ̀ ó ṣe kókó. Ìbálòpọ̀ ó ṣe kókó. Kò í rẹ̀ ó as a husband, kò ní ìjọ́ tó bá máa rẹ̀ ẹ́ gan, jẹ́ kí ìyàwó rẹ̀ understand ìdí tó fi rẹ̀ ẹ́. Size is not the barrier. Nísìnyí àwọn èèyàn ń enhance ara wọn. Ẹ enhance ara yín, ẹ enhance ara yín, ẹ̀yin ọkùnrin, ẹ̀yin ọkùnrin, enhance ara yín, ẹ̀yin obìnrin náà, enhance ara yín. Tẹ́ ẹ̀ bá lè enhance ara yín pẹ̀lú one or two things, bóyá àwọn powder tá à ń bá yín ní, àwọn gargajiya yẹ, àwọn tìbílẹ̀ tá à ń bá yín tà, exercise, exercise, ẹ enhance ara yín, ẹ gbé, ẹ sáré, ẹ ṣe jogging tó yẹ yín. Ẹ mọ́kàn jòkó bẹ́ẹ̀ yẹn, ẹ mọ́kàn ṣe kí ni, ẹ mọ́kàn jòkó bẹ́ẹ̀ yẹn. So màá wá fi yín lẹ̀. Ọ̀rọ̀ yìí à lè parí ẹ̀, à lè parí ẹ̀. Tí n bá tún rántí mi, màá tún sọ bẹ́ẹ̀. Màá wá fi yín lẹ̀ pé a kúrò nílé ọkọ wa, ẹ̀yin obìnrin, láti wá ṣe ẹ ò fi mí freedom, ò fi mí freedom, jẹ́ kí n relax. Tẹ́ ẹ bá ní freedom jù, ẹ ń yàlè. Ìwọ tí wọn ò kàlè mọ́, tó àyè bá ti gbẹ̀ ẹ́ jù, wàá yàlè, wàá yàlè. So fún ọkọ ẹ láyè láti mọ monitor movement ẹ. Ta ló ń sà ìwọ ọkọ? Hello, hello. Tó bá ṣe hello ọkọ, bó ṣe ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni kágbárí ẹ̀ máa ṣe calculate pé, ah, kí ló ń move ńbẹ̀ yẹn? Ta ló wúkọ́ ńbẹ̀ yẹn? Jẹ́ kó fún ẹ ní reason. Ibi tó bá rìn sẹ́nà, wọ́n rí ẹni, wọ́n rí ẹni bíbí o. Especially ẹ̀yin tẹ́ mọ̀ pé ẹ wà ní far distance pẹ̀lú ìyàwó yín, ẹ mọ̀ sábà fobìnrin kalẹ̀ lẹ̀. Ayé bá ti gbóbìnrin, obìnrin ó cheat yín. Bẹ́ẹ̀ bá dé, ẹ̀yin lẹ́ẹ̀ fẹ́ ara kó o. Kí lẹ́ẹ̀ fara kó? Ẹ̀ fara kó àìrínà àìrílò. Yes, obìnrin bá ti ń ṣe cheating, àìrínà àìrílò ọkọ rẹ̀ ó mọ lọ síwájú, ó mọ sún sẹ́yìn. So gbogbo ètò ẹ̀mí kà fún yín, òun ni Ọlọ́run fi ń guide àwa, because àwa, Ọlọ́run jẹ́ ká jáde láti òbí tó dáa. Ọlọ́run tí wàá ṣe kí ni, ọkọ wa tó wá gbé wa sí àárín àwọn èèyàn tó yé yín. Àárín àyẹn ni wọ́n gbé wa sí. A bá ti ń jáde, ẹ̀ ń jáde ni, ẹ mọ̀ pẹ́ o. Wọn ò wá ní àdúgbò táwa wà, wọn ò bí ẹranko jáde lálẹ́. Wọn sọ pé ibo ló ń lọ lálẹ́ ni, ìyàwó ilé, ibo ló ń lọ lálẹ́? So ẹ wọ̀ pé àwọn obìnrin míì dẹ̀ ni wọ́n á ti ṣe ní pápá níta àwọn ní ọ̀sán bẹ́ẹ̀, kò wọ́pọ̀ ní ti tọ̀sán. Alẹ́ là ń ṣe kálí náà, wọ́n fò kan borí. So ẹ jẹ́ kí àwọn ìyàwó yín wà láàárín àwọn èèyàn, not as sketch. Èmi ń bá àwọn tí wọ́n wà ní far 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 place ní o. Ìwọ tí ìyàwó rẹ̀ bá ti ń travel fún business, don't over trust, always cross check. Bẹ́ẹ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin ọkùnrin náà, ìkànnì ìgbà tó jẹ́ pé ẹ̀yin gan ti ní èyí tẹ̀ ń ṣe nínú ìgboro, ẹ tẹ̀lé pé kí ìyàwó yẹn gan dé bọ̀rọ̀. Kódà ìwọ ló lose ju ìwọ kọ. Ó dàbọ̀ náà.